Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. O ní láti ní ọgbọ́n, kó ní àròjinlẹ̀ kó tó lè wọ program mi. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní èní yìí, ọ̀rọ̀ ìtẹ̀síwájú ló yẹ kó jẹ́ nípa program tí mo ṣe nípa recent program ṣá. So mo fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀, àṣà àti ẹ̀sìn. Ilẹ̀, àṣà àti ẹ̀sìn tó tún wá rọ̀ pọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú Òde nípa ikú Àwùjalẹ̀ tó kú. Ọlọ́gbọ́n o, olóye o, afẹ́kán ságbàmí ọ̀rọ̀. Ọlọ́gbọ́n nìkan ni kó wọ ẹ̀bẹ̀. Ẹni tó bá ti lọ́gbọ́n, má join program yìí. Kí là ń pè ní ilẹ̀? Kí là ń pè ní àṣà? Kí là ń pè ní ẹ̀sìn? Ìwọ tó bá máa gbọ́ program mi, má jẹ́ pé bóyá o ti ka Quran, Quran, ka Quran, ka Quran, orí ẹ ti yí, àbò ti ka Bible, ka Bible, orí ẹ ti yí, àbò ti tẹfá tẹfá tẹfá, orí ẹ ti yí, àbò ti kàwé kàwé, orí ẹ ti yí. Má fi etí yẹn wá gbọ́ program mi. Just be a normal person, be a normal person. We are talking about nature. Lóòótọ́, ọgbẹ́ ẹ̀sìn wa, à ń ṣe ẹ̀sìn. Onífá sọ tiẹ̀, oníkùnrin sọ, oníbàbù sọ tiẹ̀. Ìwọ tí o bá jẹ́ ọmọ Yorùbá, gbogbo nǹkan tó bá máa fi justify ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, jẹ́ kó jẹ́ pé o mọ ìtàn Yorùbá. Má ka ìtàn Bible, má dẹ̀ kí Kùránì sọ ọ̀rọ̀ fún ẹ. We are talking about ilẹ̀, ilẹ̀ tí a wà lórí ẹ̀ yìí. Ká kọ́ bẹ̀rẹ̀ láti pé Yorùbá sọ pé ọní bá yọ́lẹ̀ dà, ohun burúkú a máa yọ wí wọ́n ṣe. Ẹni bá tarí alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè rà lọ́wọ́n mọ́. Ọ̀lẹ́ ẹni bá yọ ilẹ̀ dà, ohun burúkú a máa yọ wí wọ́n ṣe. Ọ̀rẹ́ tó bá máa dalẹ̀ ò ní dalẹ̀, tó bá máa dalẹ̀ ò ní dalẹ̀. Ọ̀rọ̀ Yorùbá ni o. Ṣe rí nígbà tó gbé religion wá, ẹ̀sìn wa bá wa, wọ́n betray àwọn ancestors wa ni. Mo lè fi gbogbo àwọn báyà kí n sọ fún yín pé ọ̀dọ̀ àwa ọmọ Yorùbá ní ilé ayé ti bẹ̀rẹ̀. Àwọn bàbá wa ti ń dára, wọ́n ti ń dábí ẹdun, wọ́n ti ń ṣe many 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 things kó tó gbé religion wá. Why can't you just justify your ancestor for once? Mo máa wo gbogbo àwọn tó ti tọ́ bí sí ìlú òyìnbó, tó ń gbé ìlú òyìnbó, tó ní investment ìlú òyìnbó, torí pé wọ́n ti gba ẹ̀sìn, torí pé wọ́n ti ní western education, torí pé wọ́n ti wà civilized, ọmọ àwọn máa bu ẹnu àtẹ́ lu àwọn bàbá wa, àwọn ancestors wa. Orí yín ò pè owó atẹ́gùn ìbẹ̀rẹ̀ ti fẹ́ sí agbárí yín. Guys, when we are talking about Yoruba culture, Yoruba people, go and find the story. Lóòótọ́, a ní bad, a ní good. Good wa dẹ̀ jẹ́ ó pọ̀ ju bad wa lọ, but those people just paint our ancestors black. Kọ́ lè dán ọ pé gbogbo nǹkan tó bá ti pè ní ìṣẹ̀ṣe pátá, àṣà pátá is bad. Àwọn bàbá wa ti ń dábí ẹdun, wọ́n ti ń rọ̀ bí òwe kí àwọn òyìnbó tó dé. Àwọn bàbá wa ti ń mọ ère, wọ́n ti ṣe ìlú gángan, wọ́n ti ń po òwe, wọ́n ti ń jọba, wọ́n ti ń dábí ẹdun, wọ́n ti ń ṣe many many things. Bẹ́ẹ̀ ni ní ẹ̀rí mo sọ fún yín pé Ifá tẹ̀ ń wò yẹn, mi ò tẹ́fà, mo ṣe kankan Muslim, but Ifá, geography wà nù Ifá, science wà nù Ifá, biology wà nù Ifá, government wà nù Ifá, gbogbo àní nǹkan tí Ifá sọ tí Quran sọ, ó wà. Nǹkan tí Ifá sọ tí Bible sọ, ó wà. Má fi etí ìbànújẹ́, má fi etí burúkú gbọ́ kíní mi o. Wọ́n ní pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá. Òkè bóyá arọ, bóyá òótọ́, I don't know. Ifá sọ bí a ṣe rọ̀ wá sáyé. Ó sọ ẹni tó lànà fún àwọn irúnmọlẹ̀ wa wá sáyé. Ògún ló lànà fún àwọn irúnmọlẹ̀ wa wá sí ilé ayé. Ifá ló sọ bẹ́ẹ̀. Bí o mọ̀ whether good or bad or nothing, I don't want to know. Okay, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ní pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ìgbà ìmọ̀ ní ìgbà yẹn fún àwọn bàbá wa, superstition ni. Ṣàngó yọná lẹ́nu, kíní kan yọ ló lẹ́nu, èèyàn kan di omi, igi ń di èèyàn. Agbára àwọn bàbá wa wà bíi tàtijọ́, àwa la lò mọ́ bíi tàtijọ́. Àwa la lo agbára àwọn bàbá yẹn bíi tàtijọ́. Tí èèyàn kan bá jáde ńsìn yìí, tí wọ́n bá ní pé wárápá gbẹ́ nìkan, tẹ́nìkan wá jáde sí i tó wá pe àwọn ohun kan tó fi wárápá yẹn, gbogbo ẹ̀yìn rẹ̀ máa paint ẹni yẹn pé olóògùn ni. Ah, ọ̀bọ yẹn ó ní oògùn bíi wèrè. Nítorí lágbájá ṣubú sílẹ̀ ńlẹ̀ báyìí, tó bá rí ìkọ̀kọ̀ ló kọ̀ pé ọ máa sá fún un. Nǹkan tí àwọn èèyàn rí nìyẹn tó fi jẹ́ pé tí ẹlòmíì gan bá ní àṣírí nǹkan kan láti fi wo èèyàn kọ́kọ́ sọ, kò ní sọ kọ́ máa pè ní ah, you understand? Mo wá ń sọ, mo ń pa ọgbẹnu sọ fún yín pé àti àfà àti pásítọ̀, gbogbo àwọn conk pastor àti conk àfà tí wọ́n wà ní ayé lè ní, gbogbo wọn ló ní bad record, wọ́n ní ìgbà ìmọ̀, wọ́n ní past. But mo wá fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá yín wọ́n ti pé tí Kùránì bá sọ fún ẹ pé Ìfàforíjẹ̀ṣẹ̀ wà, mi ò ní kò sáforíjẹ̀ṣẹ̀, but ní ilẹ̀ Yorùbá ti wá ní báyìí, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ọ̀rẹ́ tó bá máa dalẹ̀ ò ní dalẹ̀, èyí tó bá dalẹ̀ ò ní dalẹ̀. Ẹni bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n mọ́. Ẹ ti ta àwọn ancestors yín ní ọ̀pọ̀, àkàrà ojúde bàbá yóò wá níyọ̀ mọ́, nítorí pé ẹ ti gba ẹ̀sìn, nítorí pé ẹ ti lọ gbé lóòótọ́ ní báwo ni báyìí. Ìwọ tó bí sí ìlú òyìnbó, ó dàgbà láàrin òyìnbó, òyìnbó ń ṣe nǹkan gbẹrẹmẹrẹ. Wọ́n ní pé tó bá fẹ́ sí báyìí, òyìnbó ti ṣe manicure. Wọ́n ní gbogbo nǹkan tó òyìnbó ń ṣòfò yín yẹn, àwọn bàbá wa ti ní láyé àtijọ́ káwọn òyìnbó tó dé. Àwọn òkò manufacture ni wọ́n àwọn lò evil, àwọn lò evilly. Ẹ má sọ pé evil ò dá o, wọ́n lò evilly, evilly làwọn bàbá yẹn ń lo agbára yẹn. Lóòótọ́ fọ́bọ̀n wà, tìdúró wà, àgbẹ̀ àfẹ́rí wà, ọ̀fẹ́ wà, ó sì wà bíi tàtijọ́. Àwọn bàbá yẹn ni ò fi àṣírí yẹn lẹ̀, nítorí pé tí ọmọdé bá ṣògùn jàkadì, bí ogun bí ogun ló máa ṣe gbogbo ọmọdé yẹn. Ìwọ tí bàbá ẹ bí tó ní àṣírí lọ́wọ́, tó wá bẹ̀rẹ̀ sí í ṣe yamayama, kò ní fún ẹ láṣìírí yẹn, torí pé ògùn pín sí méjì ní ilẹ̀ Yorùbá. Ògùn aburú wà, ògùn dáadáa wà. Tẹ́ bá ti pè èèyàn ní ológun, ẹ má kàn kúrò pé nǹkan tó bá ti pè ní ògùn is bad. Àwọn bàbá kan wà, ok, ìwọ tí wọ́n fún ní ògùn ọ̀fẹ́, tó lọ́ fi tiẹ̀ tó lọ́ fi ń jalè, tó lọ́ fi tiẹ̀ tó lọ́ fi ń rọ̀, tó lọ́ fi tiẹ̀ tó lọ́ fi ń bọ́mọ làkejì jẹ. Ìwọ tó fún ní ògùn ọ̀fẹ́, nígbà tí ṣòro dé, tílẹ̀ po bíríbùsù, tó mọ bó ṣe máa o dẹ̀ fi escape ara ẹ, ṣe é pé ó yàtọ̀? The same ògùn lẹ́dẹ̀ ṣe ń lò, the same agbára lẹ́dẹ̀dẹ̀ fún yín. Ẹ àbáyẹn olóògùn ni, àbá tiẹ̀ jẹ́, àpò àbá tiẹ̀ jẹ́, òní nǹkan ṣe mọ́. Báwo ló ṣe mọ̀ tó ti bá tìyàn kan jẹ́rìí tó confirm ni? Ọ̀rọ̀ kéré bí ò bá ti lẹ́kọ̀ọ́ máa dín. Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá pátá, ẹ dìde. Àwọn people yìí, wọ́n fi àgbòfẹ́gùn wa ni, wọn ò fi okun ẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀sìn da ilẹ̀ Yorùbá rú. You can be a Muslim, lọ Mẹ́kà lókè, but a ní àṣà, a ní ìṣe. Tó bá wá fẹ́ mọ̀ pé nígbà tó ti wá gba Islam, nígbà tó ti gba pastor, tó ti gba kínní yẹn, kí ni ẹ̀ ń ṣe nídìílé yín tí Islam ní pé kò dáa? Àṣà wo ló ń dá nídìílé yín kí ìdílé yín kò dáa? Ó ti ó yá kí yẹn stick lórí ẹ̀ wà lọ wo àwọn ìran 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 dí ìran bàbá yín tí wọ́n ṣe oògùn yẹn, ṣé wọ́n ṣe é là ní àbọ̀ ṣe é láburú? Ok, wọ́n ṣe láburú, gbogbo wọn náà wọn ò jẹ́ kan. Ìwọ náà nísìnyí, nígbà tí o ti ṣe ẹ̀sìn àwọn bàbá yín mọ́, tó wá gba Muslim àbí Christianity ní jẹ, kí ló ti ṣe nílé ayé ẹ? Ok, àlùjọ náà ló wá. Kí ló wá fẹ́ fi rí àlùjọ náà? O ò níwà rè lọ́wọ́. Ìwọ o bá tọmọ ọlọ́mọ jẹ́, o bá tèèyàn jẹ́. Nígbà tí egungun ẹ̀ sì le, tó ṣe ń ṣe pìrìpìrìpìrì, èmi nìkan mo wà ń bẹ̀. Nígbà tó wá dàgbà, tó di old age, ó wá lọ gba Islam, ó wá lọ di pastor, ó wá ọ̀bọ̀ Ọlọ́run ti dáríjì ẹ̀. Àwọn ìṣẹ̀dá tó bá tí wọ́n jẹ́, àwọn máa wẹ̀ ẹ́ ràn, because that Quran and Bible have already said, tó bá ti kọ èṣù àti ṣọwọ́ ẹ̀ lẹ̀, ìwọ ti dàtún bí. Irọ́ ló ń pa, èmi ò ní tẹ̀kì yẹn fọ̀lú ẹ̀. O mú tọmọ ọlọ́mọ, o mú ìṣẹ̀dá ọmọ ọlọ́mọ, bá tiẹ̀ jẹ́. Ìwọ wá fẹ́ ajá mọ́ ọmọ tiẹ̀ fún lọ́rùn, ó mọ ti kíní kan. Báwo ló ń pè é yẹn? Tí ẹ̀ ń wáìnì ara yín ni. Kò sí ẹni tí Olódùmarè ọba dá sílé ayé yìí tí ìkókò kò ní ìkan àbí kejì láti ṣe. Ẹni tó ń bọ̀ láti ibi iṣẹ́, nítorí pé inú ń bí ẹ, òun bọ̀, ẹni tó ń bọ̀ láti ibi iṣẹ́, ó mú àbí ó sọ fún ẹ pé à òun bọ̀ láti ibi iṣẹ́ ni kíní kan kìnìkan, ó wá kó mọ́rógà nítorí pé inú ń bí ẹ, àbí ọ̀gá ẹ ní police station ní pé o gbọ́dọ̀ kó criminal 10 wá, ó wá rí méjì, ẹni tó wá mú. Àwọn ọlọ́pàá dẹ̀ máa ní kíní kan, "Shut up, shut up, shut up." Àwọn ẹlòmíì wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí báyìí báyìí, nǹkan tó sì gbé wọn dé ọgbà ẹ̀wọ̀n, wọn mọ nǹkan tó fà tó gbé wọn dé ọgbà ẹ̀wọ̀n. Kí ló dé? Bọ̀ bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ máa rí àwọn ẹlòmíì nígbà tí ó wà lẹ́nu iṣẹ́ tí gbogbo ẹ̀ lé nǹkan ẹ̀ ń dán ọmọ wọn, tó bá retire, tó fẹ̀yìntì, nǹkan ẹ̀ máa bàjẹ́ lójú ayé ẹ̀. Wọ́n máa ní pé ọ ẹ fara mọ́, ẹ fara mọ́. Kí ni àṣọ ẹ o wà ní ayé, àwọn ọmọ ẹ kú lójú ẹ? No, mi ò ní pé ọmọ èèyàn ò ní kú lójú èèyàn. Ọlọ́run jẹ́ ká fọwọ́ wa gbọ́mọ sí, but check yourself. Kí ni ìwọ gan ṣe láburú? Nǹkan aburú kò kí ń sábà ṣẹlẹ̀ sí èèyàn rẹ. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹgbọ́, ẹ yá mi létí ní kẹfì gbéyàwó ọ̀rọ̀. Ah, kí ló ń ṣẹ̀yìn èèyàn náà? Ẹ̀yin ẹlẹ́ran ara, ẹ̀yin ọmọ ẹ̀dára ríru tí yòó ló because of the book of the religion. Tó bá ti ẹlòmíì báyìí, ó máa báyé jẹ́, ó máa bọ̀rún jẹ́, ó máa lọ Mẹ́kà, á lóun ti sáfàsáfà, òun ti sámọ́gbà, òun ti dàtún bí. Àwọn tó bá tí wọ́n jẹ́, ah, òun wà ìnara ẹ. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Iyún 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ọmọdé bùrọ̀kọ̀ bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwere ń pa ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá jẹ́ gbogbo ẹ̀yin ọmọ kùtù òjìyẹ pátá, ẹ má gba wèrè mẹ́sìn. Ẹ má sì tó pé ẹ ti gba ẹ̀sìn kẹ wá fi àṣà àti ṣe lẹ̀. Mi ò ní kẹ lọ ṣẹbọ, mi ò ní kẹ lọ.
Ó lè jẹ́ ọmọ Yorùbá àtàtà, ó lè jẹ́ ọmọ Yorùbá àtàtà, kó má bọ Ṣàngó, kó má bọ Ọ̀ṣun, kó má bọ ṣáà ní ìwà rẹ̀. Ìwà lẹ̀sìn, ìwà l'Elédùmarè bá béèrè lọ́wọ́ wa tá bá jọ́ tá bá dé ọ̀run. Bẹ́ẹ̀ ni, fìwà kẹ́sìn. Orúkọ mọ́ṣáláṣí kan ládùúgbò wa ní fìwà kò fi kún ẹ̀sìn. But nítorí pé o ti rò pé ọmọ tí bá ba tẹni jẹ́, ẹ̀yin àáfà, kí ló ń ṣe yín náà? Ẹ̀yin pásítọ̀, èèyàn máa dé, ó máa confess pé, "Àáfà, ẹ jọ̀ọ́, mo ti pààyàn gan, mo ti pààyàn gan, mo ti pààyàn lẹ́kúnjáyé gan. Ṣé ti bá gbà sọ́nà, Ọlọ́run máa dáríjì mi?" Pásítọ̀ wa náà, Ọlọ́run máa dáríjì ẹ̀, ṣáà kọ́ mọ́ṣáláṣí kó gbẹ́bọ́ o, kíní kan kìnìkan, ó wá kọ́ mọ́ṣáláṣí, wá gbẹ́bọ́ o, wá lọ́lọ́run ti dáríjì ẹ̀, ò ní ṣoríire. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ní 20 ọdún, a máa gbóná fẹlifẹli, a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní tó fi dé kejìlá, ó ju kejìlá lọ. DNA là ń pè. Ibi tí mi ọ̀rọ̀ mi sì ń lọ ni pé tí bá sọ ọ̀rọ̀ yẹn tán, ẹ̀yin wọ́n ló máa dájọ́ pé ṣé mùsùlùmí ló yẹ kó sin òkun Àwùjalẹ̀ ni àbí àwọn oníṣẹ̀ṣe? Ẹjọ́ jọ lérewé, ẹjọ́ mu lérewé, ẹ fi ewé iléèwé ẹ fi bora. Ó wọ gbódù, ó ṣe tutù nígbà tó fẹ́ di adé ìṣẹ̀ǹbáyé, ó wá kú tán, ó wá ní pé ọ̀nà ìlànà ẹ̀sìn mùsùlùmí kọ́ fi sin ẹ́. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Agbára bàbá wa bí tàtijọ́, ẹ má fojú ẹ̀mí, ẹ má fojú pa ìdá ìṣẹ̀ṣe o. Ẹ má fi ojú pa ìdá ìṣẹ̀ṣe o. Àwọn people yóò kí ń wá fún yẹn, ilé máa ń lọ fún wọn o. Mi ò tí ì rí èèyàn kan tó bọ́ sórí ayélujára tó wá sọ pé ẹni tó bá ṣe Islam máa wọná, ẹni tó bá ṣe Christianity máa wọná. But ẹ̀yin méjèèjì ilẹ̀ máa sọ pé ẹni tó bá ṣe kíní yẹn máa wọná. Tọ̀dọ̀ yìí, lórí ilẹ̀ bàbá wọn, lórí ilẹ̀ ọlọ́ràá, gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ pé Ifá ló tẹ ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan dó, tó ní àṣà, tó ní ìṣe, tó lóríkì. Ọ̀ṣun lóríkì tiẹ̀, Ìbàdàn lóríkì tiẹ̀, Ọ̀yọ́ lóríkì tiẹ̀, Ìjẹ̀bú lóríkì tiẹ̀. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kù tó jí lóríkì tó ń pè ní LOG, EOULOGY. Àfi tó bá jẹ́ olórí máàmù gàrí tó bá kí ẹ lóríkì ẹ, wá dẹ̀ máa pé ìṣesí ẹ bó ṣe ṣe wà lóríkì ìdílé yín. Gbogbo ọmọ kùtù òjìrè. And again, kí n tó gbàgbé, ààrẹ tó wà ń bẹ́ẹ̀ sí yìí, tó bá àwọn ẹ̀kọ́ bá mi fà nígbà tó kọ́kọ́ jẹ gómìnà ní ilẹ̀ lẹ́kọ̀ọ́ wáyé báyìí, mi ò like ẹ̀, mi ò like ẹ̀ rárá. Yìí tí mo fi like ẹ̀ ni pé ọ̀kadà ni mò ń gùn gbà yẹn, ọ̀kadà ni mò ń gùn gbà yẹn. Time yẹn lọ́bẹ̀ẹ́ sí ṣòfin pé kọ́kadà máa ń rìn lálẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbó extension ní wọ́n ní sí pé àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, àwọn nǹkan máa sọ̀rọ̀ ẹ̀ lábú, kò sí tó kàn mí. Ó jẹ gómìnà, ló gba àwọn tó ń fi síbẹ̀ náà, èmi ò kára mọ́. But nígbà tí ó dórí ipò, mi ò tẹ̀ka fún, mi ò dẹ̀ tẹ̀ka fún anybody. But ó ń ṣe àwọn nǹkan kan báyìí tí mo rò pé Nigeria will be great again. Má wo ipò tó wà, má torí ebi tó ń pa ẹ́ báyìí. Corruption, ẹ̀rí ẹni tó fẹ́ eradicate corruption, ọ̀nà ẹni tó bá máa fọ ìlú, ó ní láti fọ ìyá àti bàbá ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ọ̀bẹ tá a fi fárí gúnugún, tí a fi yọ gẹ̀gẹ̀ àkàlà, ó wá dorí àti òro, ẹ wá ní ọ̀bẹ òmú mọ́, abẹ òmú mọ́, kò possible. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Mo ń bọ̀, mi ò tí ì dé.